Al-Adabi zada Allahu rahmatan wa gufranin. Bẹ́ẹ̀ náà la tọrọ fún wa bá wa Alhabu Sheikh Yusuf Al-Abuhaji rahimahullahu ta'ala. Ederi gbogbo àwọn afẹ́ ẹni kọ̀ọ̀kan, bàbá tó bí mi, àfa mi Sheikh Suleiman Abdullahi, àfa mi Sheikh Abdulfatah Yasin, ederi gbogbo bí tèmi náà gbà kọjá, ederi gbogbo àwọn afẹ́ ẹni kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ náà la tọrọ fún àwọn tó kù fún wa ní khalifa ní baba mudir al-markaz Sheikh Habibullahi Adam Abdullahi Al-Ilori, Sheikh al-markaz, mudirul mudiri, hafizahullahu wara'a. Ederi gbogbo àwọn afẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, àlékún ẹ̀mí gógún, àlékún àlàáfíà ara kó máa bá wọn. Ajá Abdullahi mi, barakallahu fik. Bẹ́ẹ̀ tí ń wọlé ń ẹ máa bá mi ṣí ẹ rẹ̀, ó wù mí kí fídíò yìí rìn. Eléyìí ni àkíyèsí àti ìmọ̀ràn fún bàbá wa, ọlọ́lá wa, àfa wa, ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, zada Allahu afiyatan wa salaman wa rizqan wa jahan wa tulal umar. Ọlọ́run bá wa sàlékún ẹ̀mí gbogbo fún wọn. Wọ́n sọ̀rọ̀ níbi tí àwọn ọmọ ti ń gba wàlímà shahada Qur'an. Wọ́n mú márùn wá, wọ́n sì ṣe wáàsí. Wáàsí yẹn ó trend lérí wípé tọ́mọ bá kéwú bó ti kéwú yìí, tó ké Kùránì bó ti ké yìí, kò tó jẹ gbájú ẹ̀ náà dá olè ní ọ yá. Kódà kéèyàn ó ké ìdádí àbí kó ké sánáwì, gbájú ẹ̀ náà ní ọ yá. Ẹjẹ́ ọmọ yẹn tẹ̀síwájú. Sẹ́rí ọ̀rọ̀ tí bàbá ìmáàmù sọ yẹn, ọ̀rọ̀ tó bá la ká ìmú ni. Ẹ̀dá kan máa bá wa ṣí ẹ̀rẹ́ sí, máa bá wa tẹ love and like. Ọ̀rọ̀ tí ó ṣe kí ni o, tó bá la ká ìmú ni, tó yẹ ká máa gbọ́ lọ́wọ́ aṣíwájú òun ni. Kí ni tí mo rí níbẹ̀? Òun náà ni ká fúnra wa nímọ̀ràn ìkẹ́kọ̀ọ́ dójú àmì. Tọrọ wà nù hadith anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi lẹ́ni tó jèrè jù láyé, òun lẹ́ni tó yẹ pé ntọ́ bá fẹ́ ṣe, bóyá kéwù náà ní ọba kéni, bóyá sẹ́nà ní ọba kọ́ni, kọ́ mọ̀ dójú àmì. Sẹ̀sìmọ́pá tí ọba ba nǹkan jẹ́, àwọn tí ọba ṣe kíni o, tí wọ́n bá ba nǹkan jẹ́, àbọ̀ ọmọ ilmul abtar, àlà ilmul abtar, àbọ̀ ọmọ ìmọ̀ jẹ́ kéèyàn ba nǹkan jẹ́ púpọ̀ láwùjọ. Tẹ́ bá wo zọ̀hírùhù, ntí kápítọ́rọ̀ àfa àbí tí wọ́n sọ̀rọ̀ lọ, ntọ́ dáa ni wọ́n bá tìǹbù, àmọ́ ntọ́ ń bẹ nínú ẹ̀, àkídà tó gbé ọ̀rọ̀ ń jáde, òun ni a fẹ́ treat, tá a fẹ́ pe bàbá wa ìmáàmù ṣàkíyèsí ẹ̀. Tó ti yé bá ní. Alákọ̀ọ́kọ́, bàbá imam àfisọkùnmùlọ́ wàràkùn wọ́ọ̀dù tẹ sọ pé bẹ́ẹ̀ má bá ké Kùránì báyìí kò tó jẹ́ sàpé má ẹ̀sìn ni. Bẹ́ẹ̀ ni bọ́ má bá ké ìdádí kò tó jẹ, sánáwì kò tó jẹ, torí pé bíi secondary school ni kò tó jẹ, gbájú ẹ̀ náà yá. Ẹ mú wa nà hadith pé n ta fafẹ́ kéwú tà ń ké torí ká fi jẹ ni, torí jíjẹ la fi ń kéwú ni, àbí torí ká sin lọ́hùn? Bàbá ìmáàmù, ẹ dákun, ẹ wo àkíyèsí síbẹ̀ hùn. Ká fi sin Ọlọ́hun ni à ń fi kéwú. Ẹ rí pàfẹ́ ẹlẹ́kọ̀ọ́ kan kọ́ wa lónìí kẹta máa kọ́ ń pilẹ̀ pé man talaba al-ilma lil ma'ad, ẹ̀ tó bá wá ìmọ̀ láti ṣe ìbádà, láti tọ́ àwọn èèyàn sójú ọ̀nà, fáṣán bí fadlin mina rashad, irú ẹni bẹ́ẹ̀ ti jèrè, yóò ṣoríire. Àwọn èèyàn tó tún kó lẹ́yìn náà tó mú wọn ṣoríire òun náà yóò tún gba aládàá mbẹ́. Fáyàlẹ̀ khusrani li talibi, wọ́n wá ní ó burú fún ẹni tí ń wá ìmọ̀ yìí, linayli fadlin minal ibad, báyà yóò fi jẹ torí yóò jẹ ni. Wọ́n ló burú jáì fún àìkéwù torí pé a fi jẹun o, àákéwù torí pé a fi sìn lọ́hùn. Ẹ dákun, ẹ wọnú àkídà yín bẹ́ẹ̀, torí àmọ́ pé ibẹ̀ yín náà bìlọ́ǹgì sí, ẹ̀ ń polówó súnà tó dáa tànẹ́bíà Muhammad. Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ̀ ń sọ̀rọ̀ ń pa ẹbọ, ẹ̀ àtàkì ẹbọ direct.
Torí tẹ́ bá ní ẹ gbé topic yín lọ síbi kéwù oníbẹnu sanáwì, àwọn èèyàn tí ó ẹ fail, nàtíjà yín òun yóò jẹ́ nàtíjà tó ń sáàlìbà ipe sanáwì wọn kọjá secondary school. Wọ́n á máa bẹ̀rẹ̀ lọ yín pé ṣàádà wo ní ń bẹ lọ́wọ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ ṣàádà tí ń bẹ lọ́wọ́ anabi ó ju gbogbo nǹkan lọ. Wáyé ni ẹ bẹ̀rẹ̀, wáyé wo làwọn sọ̀hábà ń gbà, wáyé wo ni tábì ń gbà? Ṣàádà wo lànàbí Muhammad sọ pé kéèyàn ó tó lè tọ́yàn sọ náà, ṣàádà wo ló yẹ kó ní lọ́wọ́? Ẹ má sọ̀rọ̀ ṣàhádà níbi ká tọ́yàn sọ́nà, ikhlas. Sẹ́ẹ̀rí dọ̀míìr, àníyàn ọkàn yín àti ikhlas, ìsàfàkọ̀dà dọ̀míìr ikhlas àwọn ìsàfàkọ̀dà ìsàn dọ̀míìr wal ikhlas. Gbogbo tẹ́yàn bá fẹ́ paasi ní mẹ́sẹ̀gì, tí àníyàn bá ti dá, tí àkídà bá ti lè bàjẹ́, ọ̀rọ̀ rẹ̀ máa dá, àmọ́ àwọn èèyàn máa sì gbọ́ yé. Wọ́n máa sọ pé kalimatu haqqin, kalimatu haqqin urida biha batilun. Ọ̀rọ̀ tó sọ yìí dá tó tọ́, àmọ́ fẹ́ fi bà àwọn kan ló kọjá ni. Ẹ padà sí, ẹ padà kó mbẹ, kì í ṣe ṣàhádà. Àìmọye ẹni tí ò mọ kéwú tó dókítà mi, ipa rẹ̀ tọ́ta asára sínú ìlú, sínú bíà, sínú dáwà, ọ̀làpàjọ ẹni tó ní ṣàhádà mi lọ. Bina wòlé hukmi ala al-ikhlasi la ala shahada. Ìdájọ́ tá a bá mọ lérí ọ̀rọ̀ ẹ̀sìn, á mọ lérí ikhlas, bó ló ṣe ṣe dáwà ẹni, kìí ṣe lérí certificate. Torí certificate, tó bá jọ́rọ̀ ẹ̀sìn, tó bá jọ́rọ̀ ẹ̀sìn, kó má da àwùjọ rú, torí ẹ̀fẹ́ kẹ́ni yọ bá àwùjọ jẹ́, ẹ̀fẹ́ káwọn ọmọ bá àwùjọ jẹ́, lẹ́ fi fẹ́ ṣe tírìtì ọ̀rọ̀ yín. Tó bá jẹ́ pé lérí ọ̀rọ̀ ẹ̀sìn kó sì tún àwùjọ ṣe ni, kìí ṣe ṣàhádà. Àìmẹ́ni tó ní ṣàhádà lọ́wọ́ tó jẹ́ pọ̀ nǹkan lé lérí bú, òun ló lè parọ́ jù, òun ló lè pa nǹkan jù. Ibi ẹ̀ ti mọ̀ ṣàhádà ń bẹ lọ́wọ́ yín, ẹ ní ṣàhádà dòkítọ́rà, anta dòkítọ́rọ̀ hakikiyu, ẹ bá débi tí yẹn máa ka kéwúdé. Ṣé ọ́fíìsì akẹ́dẹ́ lẹ́wà ipe ẹ jẹ ẹ mu? Ṣé ṣàhádà ló gbé wá fún yín ni, àbẹ́yìn lẹ́ ń sáré mo fẹ́ di ìmáàmù Ògbómọ̀ṣọ́? Ọ́fíìsì tẹ́ wà àkọjọ́ mọ́rọ̀ ṣàhádà yín bí ẹ ti mọ̀ nu. Ọ́fíìsì tẹ́ wà tẹ́ ti ń ṣiṣẹ́ tí awuyewuye ń lọ, munazaatu lọ, ayọ̀ ayọ̀ ayọ̀, kìí ṣe ṣàhádà yín ló gbé yín lọ́fíìsì wọn. Personality yín, kéwú tẹ́ gbọ́yé tẹ́lẹ̀ àti ìjọmọ inú ilé pé mo lẹ́tọ̀ọ́ sí i, kìí ṣe ṣàhádà. Tọ́ ẹ pé ṣàhádà yín bá ní ọ̀nà akẹ́dẹ́ pé mo kàwé dé munta algaya, ibẹ̀ ló ti yẹ kí mo ṣe, ibẹ̀ ló yẹ ká bá yín. Àmọ́ pé a ṣe dá wà, á pè yẹn sójú ọ̀nà tọ́lọ́run, á sọ̀rọ̀ ẹ̀sìn, á sọ̀rọ̀ tọ́lọ́run, kìí ṣe pé báyà bí ṣàhádà yẹn bá ti mọ, sàtífíkẹ́tì yẹn bá ti mọ, lèyàn fi lè dájọ́. Wa fi anfusikum afala tubsirun. Ẹ mú wá nínú dókítọ̀, nínú àwọn tó ń ṣiṣẹ́ jù lọ́nà akẹ́dẹ́, àwọn dókítọ̀ ń bẹ́ẹ̀, àwọn dàkàtìr wọ́n parafis. Àmọ́ ká ṣe dáwà nílẹ̀ Yorùbá, ká ṣe dáwà nílẹ̀ Yorùbá, ẹ bá mú ẹni tó kà á tí mọ́rálà rẹ̀ kọjá jámíà, tó ka débi ojú ọ̀nà, tó wá ṣiṣẹ́ ju Sheikh Adam lọ, tó ṣiṣẹ́ ju Sheikh Kamaludin lọ, tó ṣiṣẹ́ kọjá àwọn àgbàlagbà ìlú kọ̀ọ̀kan nínú àwọn àáfàá l'Ógbómọ̀ṣọ́ ọ̀hún. Ẹ mú ẹni tó rìn na akẹ́dẹ́ wa tí dáwà rẹ̀ wá ta asára nínú ìlú, táyà sì mọ̀nà, tó gbọ́ Al-Qur'ani yé, tó gbọ́ Ìsìlámù yé látara dókítọ̀ yìí tó tó iṣẹ́ àwọn àná yẹn. Afẹ́lẹ́kọ̀ọ́ kan sọ fún wa pé ta'allam falaysa al-mar'u yuladu aliman. Ẹ kéwú, àtúnwárí inú ẹni tó kéwú dójú àmì tí tún wù àbàjẹ́. Ìbára ń tọ́ pé èmi ń fọtí lọ sẹ́, kọ́dà màá tún lò lálẹ́ yìí, ó sì jáde lè kéwú. Bó ṣe jẹ́ pé sanáwì kò kọjá sanáwì, kò kọjá sanáwì, àbí àwọn ará ẹni tó jẹ́ ẹni tó ka kọjá sanáwì tẹ̀yìn ń sọ̀hún oríire Àsàádà oríire làtàkùnmọ́ àlà ṣahada kò bá rìsọ́ọ̀tì wa o. Fa innama hiya wasila, òun náà ń bẹ́ nu kẹrẹtẹ́rì àtẹ̀yàn fi lè soríire láyé ni. Kẹsì pé òní gáyà, kẹsì pé òní kíni o, òun gáyà. A rí ẹni tó lọ jámíà, wọ́n wà á dòkítọ́, ọmọ kẹ́wù kọ́dí ni o, kọ́dí tẹ̀kílìlì mo fẹ́ lò ó, kìí ṣe tẹ̀kísìrò o. Nínú dókítà mi àárí tó jẹ́ pé tí ń bẹ lérí rẹ̀ ó kú, ó kéré, ó kò sé wọ̀n tó ẹni tí ń bẹ tó ní sánáwì mi lọ nínú làákàyà àti nígbìyànjú ká tó wá ní ká nípa nùlù. Ntọ́ burú jájú ní kéèyàn máa ṣe fáàrí pẹ̀lú sàtífíkẹ́tì máa ń bẹ lọ́wọ́ ẹ̀. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, nínú ntànàbí kọ́ wa, kò sí tẹ̀ ń wá láyé tẹ̀ ní bánú alukur'an àbíkẹ́ bánú àdìsù àná Muhammad àbíkẹ́ má rí kíyàsù ẹ̀. Anabi ní man ta'allama al-ilm, ẹ̀ tó bá lóun sẹ́ mo fẹ́ kéwú, mo fẹ́ parí sanawi, mo tún fẹ́ lọ jámíà, mo tún fẹ́ kó licence, màá bọ́ sí majestir, mo fẹ́ kó mbẹ́, mo fẹ́ ní doctorat lọ́wọ́, mo fẹ́ kó mbẹ́, mo fẹ́ di ustaz kursi, al ustaz kursi, professor àfàgbà, mo fẹ́ débẹ̀. Anabilẹ̀ tó bá kà á débẹ̀, liyubahi àbí ilẹ̀ ulama, tó fẹ́ máa fi ṣe fáàrí pé kéwú kílẹ̀ yẹn ké, kílẹ̀ yẹn mọ̀, sàtífíkẹ́tì oní bẹ lọ́wọ́ ẹ̀yin, kílẹ̀ yẹn gbọ́yé. Anabi ní ọ̀rọ̀ rẹ̀ padà já síná. Lérí iṣẹ́ tẹ́ ẹ fẹ́ ṣe ń bẹ̀ yẹn, ní ọ́fíìsì tẹ́ wà ń bẹ̀ yẹn, kì í ṣe ṣàádà ló gbé yín débẹ̀. Ṣàádà kan sì bùkátà ń bẹ̀, ní tí bá ń bẹ nínú ọ́fíìsì ẹ̀yìn, nínú ọpọlọ IQ yín, nínú mímọ̀ àti adab àtẹ̀kọ́ tí bá ń bẹ nínú ìmọ̀ yẹn ní ó jẹ́ rí dáwọ́ làwọn yẹn lò. Tọ́wọ́ ẹ pé dòkítọ́rà pé mo ní ṣàádà lọ ni ọ́fíìsì jámíà ló yẹ kẹ́ ẹ máa sáré àbí mínísírì. Tọ́lá nẹ́bí ọ̀sọ́ fún wa pé ṣàádà báyìí lọ́bọ̀rọ̀ máa bẹ lọ́wọ́ ẹni tí ó darí ìlú àbí ẹni tí ó jẹ́ ìmáàmù. Ó tọ́ sọ fún wa nípa ẹ lọ lè gbọ́ kéwúyé àwa rẹ̀ tí ò ní ṣàádà lọ́wọ́, àmọ́ kà ó ní kò ní ṣàádà jàmíyà lọ́wọ́ àbí kò ní dòkítọ́rà lọ́wọ́ àbí màjèsí, àmọ́ gbọ́n tó kà yé ọ understand yẹ, ó ka Bukhari, ó ka Muslim, ó ka Ibn Majah, ó ka Quran, níwọ̀n bá ṣàádà tí ń bẹ lọ́rọ̀ sí kọjá sánáwì, àmọ́ fi àgbọ́yé sánáwì rẹ̀ ó fi wá àmọ̀ yòókù, it's in control. Tẹ́ bá fẹ́ máa fi sàtífíkẹ́tì ṣe fáàrí, sàtífíkẹ́tì ṣe fáàrí láti máa fi ṣe dáwà kọ́ mọ̀ ọ́n pé à ṣàádà báyìí ní ń bẹ lọ́wọ́ mi, iṣẹ́ ò lè lọ òwe ìlérí iṣẹ́ jẹ́ o. Torí inú ẹni tó yẹ kó pass message, tó yẹ káwọn èèyàn gbọ́ yé, tó yẹ kó rí pé ẹlẹ́kọ̀ọ́ lélẹ́yìí, òun ni irú yín. Alákọ̀ọ́kọ́ ẹ jẹ́ ìmáàmù gbogbo ìlú, ẹlẹ́ẹ̀kejì ẹ tún wá kà débẹ̀. Àmọ́ bí gbéraga bá ti pọ̀ jù, tánàbí sọ pé man ta'allama al-ilm, ẹ tó bá ti wá lòun kọ́ liyubahiya bihi al-ulama, kọ́ máa fa àwọn afá yòókù ṣe fáàrí pé kílẹ̀ yín gbọ́ yé, ẹ dákẹ́, kílẹ̀ yín mọ̀. Àwọn kìnnì àwọn yumariya bí ìlú ẹ sùfà, àbí kọ́ máa fi takò gbogbo àyàn, kọ́ máa fi bá àwọn aláìnílàka ìjìyàn. Àwọn yẹ́sìrìfà bíi ojú anáàsì ilé àwọn fẹ́ fi síjú àwọn èèyàn sọ́dọ̀ rẹ pé àwa la kájú, àwa la mọ́jú, àwa la gbọ́ yé jọ tọ́jà pẹ̀lú kéwú tẹ́ ẹ bá lẹ̀ kẹ́nu. Ànábì ní kí ló sọ? Ó ní adkhala Allahu jahannam, jahannam ní ọkàn rẹ̀. Èèyàn ṣe máa kéwú kéwú ni àwọn ọmọ yìí ń ké. Tá a pọ́ bá fẹ́ jẹ ni ìmọ̀ràn wé, torí pé òun náà ni wọ́n ń fún wa, òun náà ni àmọ̀dájọ́ wa lélẹ́rí. Ṣùgbọ́n tá a pé ọba kéwú tí ó fi ọmọ wa fi jẹ, tí ó fi di màálìmù, àbí màálìmù ò lè tó jẹ gẹ́gẹ́ ti sọ, àmọ́ pé tí ó wàá máa wá fi gba 500,000 níbi iṣẹ́ ìjọba ní Nàìjíríà yìí, ọ́fíìsì láti bá akẹ́dẹ́ láti bá, tó bá jẹ́ bẹ́ẹ̀ yín lọ́ọ́ ẹ̀kẹ́ kọ́kọ́ wá ṣáájú, ẹ̀yin lọ́ọ́ ẹ̀kọ́ kọ́kọ́ ṣáájú. Ibi ipò tẹ́ wá wọ́n yé ṣe ipò ó dìgbà téèyàn bá ní dòkítọ́rà lọ́wọ́ kó tó débẹ̀, débi téèyàn máa fi jàjàpájú dé pé ẹ má yọ mí. Ẹ ní mẹ́sẹ̀gì tẹ́ fẹ́ pass gan.
Àmọ́ ó ku ikhlas wa niyya. Wàláhì, tí wọ́n bá ní kéèyàn sound ní kéwú, kọ́ sound lọ́rọ̀, kọ́ sound ní gbogbo nǹkan ń bẹ fún yín. Ó wá kù manhaj wal uslub, manhaj wal uslub wal ikhlas. Ó kú bẹ́ẹ̀, bó lẹ ṣe fẹ́ deliver, bó lẹ ṣe fẹ́ pass message. Kéwú, kí ni kéwú tẹ́nìkan fẹ́ sọ tẹ́yìn náà lè dá àkàtẹ́ lè gbọ́ yé? Mo mọ̀ pé làákàyè ká kéwú débẹ̀, western education yìí náà tó débẹ̀, àmọ́ tí ó dé ládé, tí ó ta wájà gbogbo ríhìlà màráhìlò ìlmíyà yín, mustawa yín limi yín, tí ó ta wájà rẹ̀, tí ó dé ládé, tí ó dé ládé pé ó ku al-ikhlas wa niyya wa kíni o wa damir, àbí ká máa kó husnul aqida. Bí yẹn bá wù ẹlẹ́bọ, bí máa ń pọ̀ lọ àràmù kí, tí máa ń wù àbàjẹ́ kí ẹ àtàkì ẹ̀. Kì í ṣe pé màá sọ pé sanáwì ò tó yẹn jẹ, ìdádì ò tó yẹn jẹ, kùránì ò tó yẹn jẹ. No, àìkéwù torí àjẹ tẹ́lẹ̀. Fàyà la khusrani li talibi, ó burú fẹ́ni tí ń wá ìmọ̀ gẹ́gẹ́ ti sọ lìnà ìlú fadlin minal ibad. Ìpè báyà wọ́n fẹ́ fi gbowó ni, àbọ̀ fẹ́ fi rí lẹ́fún náà, wọ́n á kéwù torí tọ́lọ́ ni, yóò wà lọ́lẹ́ níṣẹ́ míì. Yóò wà lè ṣe kí ni o. Náà ọwọ́ ku wajahidu fillahi haqqa jihadihi. Kẹ́lìmà jálàbí, ipa àwọn kan ṣe jálàbí ni wọ́n fi ń jẹun. Tó bá yẹ kó lẹ́ẹ̀rọ bá ń rìn fà sí, bá sọ pé àìmọ́dánáìsì gbogbo nǹkan ló jẹ́ káwọn èèyàn máa fẹ̀mí sí pé báyà gbogbo ẹ̀ náà ń jìbìtì. Àwọn kan ń bẹ, èmi ò lè dispute ń jálàbí, wàláhì. Ìdí ni pé àwọn kan ń bẹ, wọn ò gbẹ́mi tẹ̀ nǹkan mi tó ju Al-Qur'an àti àdúrà lọ. Wàláhì, tẹ bá sì fọ̀rọ̀ yín lọ, wàláhì, àdúrà wọn sì gbà. Torí tí ń bẹ lọ́dọ̀ àwọn àáfàá wọn, gbogbo ẹ̀ ní ń bẹ lọ́dọ̀ àwọn lọ́sípítù. A sì lè dìnnà wọn. Ìmọ̀ tí kálukú bá ní tàkásùsù lélẹ́rí ni. Kò wá sí ibi tí a fẹ́ bìlọ́ǹgì sí nínú súnà, àwọn ń bàjẹ́ pọ̀ lọ́ra burata tó pé súnà ni níta. Àmọ́ níbi ká jalè, ká ṣe gbájú ẹ̀, ká sáré dá àwọn prógámù kalẹ̀, ká sáré fi gbowó lọ́wọ́ àwọn ọmọ ìyá, ká sáré close ẹ̀ pé bó ti rí bó ti rí rè, ọ̀pọ̀ lọ́nà àtọ́ ń dọ̀tí ibẹ̀ náà. Bẹ́ẹ̀ ni wọ́n nínú súfí, àwọn ń dọ̀tí ń bẹ́ẹ̀ lọ́rọ̀ lọ bám. Bẹ́ẹ̀ níbi àwọn tó ń ṣe àwọn ń dá yẹn lónìí, àwọn ń bẹ àwọn èèyàn míì rí gbígbàdúrà, kò sí ń tẹ́lẹ̀ sọ, wọ́n máa lọ bẹ̀ torí wọ́n rí gbígbàdúrà tí wọ́n náà ń bẹ. Bẹ́ẹ̀ wọ́n làwọn ń dọ̀tí gbájú ẹ̀ ń bẹ́ ń bẹ́, kò síbi tí ò dọ̀tí. Ẹ wò ó nílé àáfàá tó ń jòkó tí ń ṣe jálàbí, yóò sì gbáàyàn, yóò sì gbowó, kò sì nílò wọn fi ṣiṣẹ́. Àbí ẹ̀kọ́ ó ń dọ̀tí ó jálàbí kan, a sì rí máa rí lẹ́kítọ́rà bí ọba bá stúdẹ̀ǹtì sùn, ara rẹ̀ wálẹ̀, ó sì wá ìmọ̀. Ìmọ̀ ọgbà ìwà àyánà nígbà míì kéèyàn mọ nǹkan kò gbà wá gbà míì, ara ẹni tó ní gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ sì máa bá ìwà bú. Wọ́n fi ṣe ìzákánà ìmáríwù sifran min al-akhlaqi wal adabi yáyà fakiran walau yamshi ala zahabi. Wọ́n mọ̀ sọ fún wa pé tí èèyàn bá kéwú débi tó yẹ kó kéde, ó kàwé débi tó yẹ kó kàwé dé, ó rìn ibi iṣẹ́ tó débi tó yẹ kó rìn dé, àmọ́ ó pa sófo níbi ìwà, ó pa sófo níbi àkídà, ó pa sófo níbi àníyàn, wàláhì yáyà fakiran, yóò sì máa gbá ibi ẹ̀ tọ́lọ̀ ògùn ní mẹ̀mọ̀ kankan kò gún lágbọ̀ọ́yé, wala yamshi ala zahab, kọ́ra kọ́ bá ń kọ́ mọ̀ rìn lérí gold. Ọ̀rọ̀ tẹ́ sọ ni ọ̀rọ̀ tó dáa, mẹ́sẹ̀gì tó dáa lẹ sọ, àmọ́ àkídà tí ń bẹ lẹ́mìí tẹ́ fi páàsì ẹ̀, òun lọ faqadta uslub ẹ ní uslubul ada wa uslubul wafa wa uslubul irqa. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ lọ́lẹ́ máa mọ bó la ṣe fẹ́ máa present message, bó la ṣe fẹ́ máa pass ẹ̀. Kéwù ti wà, ìmọ̀tẹ́lò ti wà, ọwọ́ kù uslubul wafa wal ada, ó kú bó la ṣe fẹ́ máa present ẹ̀. Sọ ti yé, tẹ́ bá fẹ́ kí dáwọ̀ yín kó ní rọ̀wájú, tẹ́ bá fẹ́ kí ipò yín àtẹ̀yìn tẹ́ nípò gangan, tẹ́ bá fẹ́ ní kí gbogbo dáwà yín kó ní kọ̀bùl, kára yọ tẹ́wọ́ gbà á, Àfi ká ẹ lọ lè try. Tẹ bá fẹ́ àtàkì ṣíríkù ẹbọ, tẹ bá fẹ́ àtàkì kíní, gbogbo mẹ́tọ̀dù bí ẹ ti rí wọn fà á. Torí mo mọ̀ pé ẹni tó bá ka ìdádí àbí sanáwì náà kò tó jẹ ẹ sí lọ́fíìsì náà, ẹ̀yin náà sí lọ́fíìsì. Iṣẹ́ òun sanáwì tó mọ kéwìyẹ lè ṣe ń tẹ ọ́fíìsì, ó lè wà lọ́fíìsì, ó lè handle rẹ̀. Ẹ má fi sàádà sí fàdà. Nẹ́bí lọ sọ bẹ́ẹ̀, ó ní ẹni tó bá ti fẹ́ lọ lè man ta'allama al-ilma liyubahiya bihi al-ulama, tó lọ lè kéwù torí pé mo fẹ́ mo fi ṣe fàárí pé èmi mo ní sàádà báyìí. Sàádà kẹ́ fi dájọ́ dáwà o, sàádà kẹ́ dájọ́ dáwà o, sàádà kẹ́ ṣe kíni o, kẹ́ ìdájọ́ dáwà. Ibi ẹ̀ ti mọ̀ ẹ tún jẹ́ wọn bì kan. Afa kan ní wàmà nfàṣà aksaruna uluman, kẹsì kákẹ́wù jati rárá, kẹsì ká ṣe kíni o, kẹsì ká kéwù jantirẹrẹ òní wọ́n ń pè ní ẹni Ọlọ́run. Walakin fasa aslamuna domiran. Ṣùgbọ́n tó bá ní àníyàn, ẹ ní di uslub. Wàláhi làzim, tẹ́ ẹ bá ń wò yín, tẹ́ ẹ bá ń ṣe dá wa, èèyàn mọ̀ pé ìkéwì ti wà ńlẹ̀, ìwé ti wà ńlẹ̀, ó kù uslub bọ́ọ̀lù àwọn yóò ṣe máa tẹ́wọ́ gbá tí ń wí. Lànàbí fi sọ fún wa pé àdọ́lọ́ fi sọ fún ànábì pé walau kunta fassan galizal qalbi lanfaddu min hawlik. Ẹnì kan lè fi kéwù ṣe bá rí fún ẹnì kọ̀ọ̀kan. Ẹ tó wá kàdé bi dòkítọ́rà tí ò tí ì rí sẹ́ńkọ́, tí ń rìn káàkiri ńkọ́, bọ́ọ̀lù ṣe fẹ́ jẹ? Ṣé bọ́ọ̀lù ṣe fẹ́ jẹ? Tara rí ẹni tí sì tún tara rà, ó sì ń dààmú káàkiri. Àníbò la fẹ́ ṣiṣẹ́ tọ́lọ́hún lóye máa sọ fún pé Kùránì sọ pé wala tasubbu allazina yad'una min dunillahi fayasubbullaha adwan bighayri ilm. Kọ́dà àwọn tó jẹ́ kèfèrí pọ́nbélé, tẹ́ ẹ bá fẹ́ pè wọ́n, àfi kẹ́ tún lọ lè kọ́ method. Kèsì á pariwo, kèsì á pariwo, torí dáhùn àyín tẹ́ fẹ́ ṣe yìí, nǹkan ti bàjẹ́. Ẹ gbọ́dọ̀ máa ṣe é tìbárò ìlàsìn, ẹ máa wọjú erin pé ah, èmi tí mo sì fẹ́ pass message sí gbogbogbò yìí, mo kéré lọ́jọ́ erin sí Ọlọ́run ló gbé mi sípò. Ṣé wàá rí tọ́wọ́ lè sọ yín dàgbàlagbà lójú àwọn èèyàn? Uslub, method, bẹ́ẹ̀ bá ti pass message, òun ní sọ yín dàgbàlagbà. Àti àkídà àti tẹ́ bá fẹ́ àtàkì ẹbọ, tẹ́ bá fẹ́ àtàkì ẹbọ, àbẹ́ fẹ́ àtàkì àfọ̀njálàbí, làbúdà minal uslub. Ẹ máa tẹnu mọ́, kò sí ẹni tí ó gbọ́ wá sí gbà wọn mọ̀ pé ẹlẹ́kọ̀ọ́ lélẹ́yìí, àmọ́ ó kú well presentation, ó kú mọ́ wọn ṣe máa present nǹkan. Uslubul adai wa uslubul wafai wa uslubul ilqai, mẹ́ẹ̀ta yẹn làbúdà. Sẹ́wárí mẹ́ẹ̀ta òun yẹ wá ṣiṣẹ́ lábẹ́ ikhlas wa damir. Lànàbí fi sọ fún wa pé innamal a'mal binniyat. Ọ̀rọ̀ tẹ̀yẹ sọ burú jáde ní kẹ́ sọ̀rọ̀ pa pé kéwú tẹ kéyò tó o, kára kẹ́ tó ké ìdádí kò tó o, kẹ́ tó ké sanáwì kò tó, ẹ tó múra sí, kí ló burú ń bẹ́ẹ̀, kí ló dé yẹn fi ń dàgì? Uslubu ni ò sí. Làbúdà min dirasatil bi'a lọ́nà akẹ́lẹ́tẹ̀lẹ́ rìn náà, ẹ tún bọ̀rọ̀ wá máa wá tẹ̀sí bò ní environment àwùjọ wa yìí. Ó pé oríṣiríṣi, mukhtalifatul adiyan, ẹ̀sìn pé oríṣiríṣi, wà mukhtalifatul aqaid, kọ́dà nú ẹ̀sìn tájọ ṣe gan, àkídà wa tó pé oríṣiríṣi, wà mukhtalifatul ashiya, ẹ̀yàn kan pín. Ẹ wá ṣe dìrásà rẹ̀ bó la ṣe fẹ́ máa pìrìsẹ́ǹtì láàyè kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí ọ̀rọ̀ ó fi máa bá a mu, tí ó fi ní rawaj wa qabul. Kẹsì ká pariwo sọ̀rọ̀ kéèyàn tó pass message, kéèyàn yàkàyàkà àwọn kan kéèyàn tó pass message, kéèyàn bú àwọn kan kéèyàn tó pass message. Ara àwọn tó jẹ́ doctor gẹ́gẹ́ tó sì ń ba nǹkan jẹ́, tó ń fi wọ́n ń jalè bísí doctor pé doctor ni mí. Àwọn èèyàn mọ̀ fojú àpẹẹrẹ pé àwọn tó lè lẹ́kọ̀ọ́ débi tán ká dé yà á àbọ̀rọ̀ bá kìyànà lọ́wọ́ wọn, àmánà ẹ̀ sì bá kìyànà. Ọ̀nà akẹ́dẹ́ jọ gbogbo wa, ẹ̀ rí bí tí gbogbo àjọ ń ka dé ni sọ wa túmọ̀ dá wa. Ìjọ kan bàbá Sheikh Abdul Fattah Iyasin zada Allahu rahmatan, àfa wa kan wa kọtíra, ó fi sọ̀rọ̀ sí bàbá wa mudir markaz Sheikh Habibullahi Adam Abdullahi Al-Ilory.
Sheikhul Markaz hafizahullah wa ra'ahu. Ọwọ́ ni ọ̀sà sọ ó ní lamtatọ kọjá àmọ́ maralata jamia, maralata jamia, ẹ̀ ń tẹ̀sẹ̀ rẹ̀ ọ̀kan tí ó dé yunifásitì. Sheikh Abdul Fattah Yasin wọ́n fẹ́ fún lẹ́sí, wọ́n wá fẹ́ máa ka àwọn èèyàn tí ọ̀rọ̀ wọn ò dé yunifásitì, tí ẹsẹ̀ wọn ò kan yunifásitì, wọ́n sì mọ kéwú tí ìjọba ń lò wọ́n. Wọ́n wá ka Sheikh Abdul Latif Shuwairif ọmọ Libya. Sheikh Abdul Latif Shuwairif ìtìdáyé ní bẹ́lá ọ̀rọ̀ àbí ìdádí ẹsẹ̀ ń lẹ́tọ̀ àwọn yunifásitì ní Libya níbi ìmọ̀ yẹn pọ̀ dé. Wọ́n wá mú wá lẹ́rìsìrìsì nípa àwọn tó yẹ pé ẹsẹ̀ wọn kan jámì, àmọ́ ipa tí wọ́n kó nínú ọ̀rọ̀ ẹ̀sìn àti kéwùgẹ́ tó ṣẹ̀ tó gbọ́yé gan ọkọjá àwọn tó lọ yunifásitì. Wọ́n wá kà á, wọ́n á bá dé rí bàbá wa, àfa àwọn àfa tó ń dákọ̀ yìí, àfa àwọn Sheikh Mustapha Zuglul Asunusi tó ṣe sáyà àwọn ọ̀dọ́là Arab ilẹ̀ Palestine. Bàbá Zuglulu ṣàfàtà yà sí wọn ni wọn kọjá ìdádì ọ̀ya ṣékéwì tó ti ṣe Zuglul kílẹ̀ gbọ́ yé tó àti sọ̀rọ̀ ipa nílùú o, nípa pé Sheikh Zuglulu dá ilé kéwúlẹ̀ tí gbogbo àwọn yẹn jáde gbogbo jámíà káàkiri. Sheikh Zuglulu bẹ́ẹ̀ wá níbi dáwà, àwọn yẹn lápá gan, àwọn yẹn nípa gan. Ẹ má jà ti sọ àwọn ìtajà tún wá ìjà sàtò, ẹ má jà ti sọ àníkéwú gẹ́gẹ́ tá a jọ kẹ́yìn. Ǹjẹ́ ẹ gbọ́ tó ṣe Zuglulu lójú mi sọ pé tẹ́ ẹ bá lọ direct, ẹ lọ direct. Àwọn ẹlẹ́bọ ẹ wọ inú ẹ fi kínú ọ̀rọ̀ yín. Ẹ̀yin ọmọ tẹ́ ń gbárí Kùránì yìí, ẹ múra o, torí pé tá a bá kéwú àbí tá a bá ń bẹ náà tá a bá kéwú, á dàgẹ́ bí ẹranko ni. La ilmu wala adabun, à ní nímà nílẹ̀kọ́. Ṣé wàá rí Kùránì tẹ́ ké yìí, ẹ ké kìrá ni, kìrá àtúmùjàwádà tajwidu nìkan kọ́ yín. Kí ni màá ní kẹlímàtì Kùránì, àwọn àtúmọ̀ Kùránì ẹ̀ tí ké o. Ẹ̀yin òbí ọmọ ẹ má sọ pé wọ́n ti parí o. Àwọn mọ̀fùhùmọ̀ ayat, àwọn ìtumọ̀ àyà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ẹ̀ tí ké o. Ẹ̀ bóòlù ń jẹ́ sábàbù nùsùlì ayat, bóòlù àyà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ti sọ̀kalẹ̀ ẹ̀ tí ké o. Gbogbo ìmọ̀ yìí wá rèé, ẹ̀ lè parí rẹ̀ ní dàádì nìkan, ẹ̀ tún lè parí ẹ̀ ní sanáwì nìkan. Ẹ jẹ́ àwọn ọmọ yìí ó kéwú déjú àmì tọ́lá nẹ́bí sọ pé ogun tá a bá ṣe ká mọ̀ ọ́ dojú àmì bó àṣetọ́ yẹ kẹ́ ẹ páàsì nù. Èyí ń gangan wọ́n fún pa ẹlẹ́kọ̀ọ́ ní sọ àádá hadibun wa aribun, ẹlẹ́kọ̀ọ́ lélẹ́yìí. Àmọ́ bí a ti gbé lọ kò tó jẹ́ olè ní ọ̀yà ẹ̀ fi ń pòwe fáwọn kan ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn tá ń pòwe fún yìí, a lè rí nu wọn tó yẹ pé ìtajà tu wọn, àṣeyọrí wọn pọ̀ ju tiyín lọ. Lójú wọn sọ pé kéwú nìkan kọ́, tó bá jẹ́ pé kéwú nìkan ni ẹ̀ mọ̀ kéwú tó ṣe Zuglul. Ṣé àbọ̀tá yàsí wọn fún ẹni oní pé wọ́n fi àǹfùsì kan alẹ́bàdà àtúnṣìrì. Wọ́n tó ń sọ pé bàbá mùdúmọ̀ káṣí ẹ̀ sọ kọjá jámíà, ìmọ̀ tí wọ́n ń bẹ nínú àtọ́pọ̀lọ̀ yìí kọjá jámíà. Ọ̀ya Sheikh Zuglul náà àfa rẹ̀ wọ́n fi àtàkì ẹni yẹn, ó sì dákẹ́ bẹ́ẹ̀ tòró náà mọ̀ pé òun tó àfa wọn. Lójú wọn sọ pé ṣé àlẹ́ kọ́ra náà yẹn náà pẹ̀ mọ́ Sheikh Zuglul. Uslub method bẹ́ẹ̀ ti pass message ọ pàtàkì Sheikh. Wallahi wallahi wallahi, yàtọ̀ ń pẹ́ ní izu lérí ọ̀rọ̀ mọ̀jẹ́ mọ́mù ìjẹ́ mọ́mù izu tọ̀rọ̀ àwọn ará ta jù, òun náà ni pé wọ́n ń sọ̀rọ̀, wọ́n àtàkì presentation yín. Wọ́n mọ̀ wá rí ẹgbẹ́ wọn sọ pé ẹni tó mọ kéwú tí ò mọ bí ó ti present ọ̀rọ̀ bí aláìmọ̀ kan náà ni sí yá ní nǹkan kan náà ni wọ́n padà dà. Lójú wọn sọ pé ẹlẹ́kọ̀ọ́ nìyẹn, la rayba fi hudan lil muttaqin. Fẹ́ni tó bá gbọ́ kéwú ọmọ pé hàn ẹlẹ́kọ̀ọ́ ní ń sọ̀rọ̀ yìí, ẹni yìí gbọ́ kéwú, ẹni mọ kí ni ìmọ̀ràn tiwa ni pé ákáì ẹ má fi ṣàárà ṣe fáàrí. Ẹlẹ́ẹ̀kejì, ẹ má máa àtàkì níbi dáwà yín, ipò tẹ́ wà ní ipò tẹ́ máa ṣe ìsìlá àtàbáṣe àṣẹlẹ̀ yìí, eléyìí ó sì wá mú ẹ bá ṣe yìí ó sì wá da à ń tọ̀rí kìlì mùsáwárà lọ́nà bí wàá tán gbà á mọ̀nà, ẹ wàá máa pass message yóò sì máa wọnú akínyẹmí ara. Àmọ́ pé ẹ fẹ́ máa attack ara ìkọ̀rọ̀ pé aza Yahya fakiran, eléyìí kan ní ṣáádà lọ́wọ́ ni kò gbọ́n kankan yé, kò ní adabul bí a Bó ni a ti fẹ́ kò ṣe dirasatul bi'a, ọ̀tọ̀ ní adabul bi'a, ọ̀tọ̀ ní dirasatul bi'a. Kì í sáriwo táwọn ẹbí Ọlọ́run sọ pé walau kunta fazzan galizal qalb lanfaddu, lanfaddu. Yẹ wo jawabu sharti yẹn, lanfaddu min hawlik. Ìyẹn bọ̀ àtàṣe adab mọ́. Ọ̀dà lápèjúwe, ẹgbẹ́ àfàwà nínú àwọn àfàlẹ̀ Yorùbá, ọkọrin kan, orin náà kárí gbogbo ayé ipe limaza ta'allamna, kí ló ta wá kéwú débi tó yẹ kéwú kéwú dé báyìí? Wa ma fadlu ilmina, kí láǹfààní kéwú wa tá a la mọ̀ yìí? Iza lam yufidna kullu ma nata'allam. Nígbà tí ń tàn tí ò lápá, kò wúlò fún wa. Àwọn èèyàn ń complain bẹ́ẹ̀ bí wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ ìyàwó yẹn gan, ìyàwó gan lè complain pé ọkọ mi ti máa sọ̀rọ̀ ni àwọn àbá ó ní ṣàádà lọ́yẹ̀, ọ̀tọ̀ ṣàádà, ọ̀tọ̀ ní ádà. Ẹ wo táwọn èèyàn máa sọ lọ, ṣé ṣàádà ni ó gbẹ̀yìn débẹ̀ ni àbẹ́ ń sáré ìbẹ́ ti débẹ̀ kẹ́ tó ní ṣàádà yẹn lọ́wọ́? Sáà ní ṣàádà wọn bẹ̀rẹ̀ qualification, ṣé qualification ni wọ́n fi ní ẹ̀bùn ọmọ bọ̀ wá bẹ́ẹ̀? No, dáwà yẹn o kò lè jẹ́ dáwà tó makbula tí wọ́n máa gbé natija tó mujaba, tí wọ́n gbé rìsọ́ọ̀tì gidi wá lóòpin ìgbà tẹ́ ẹ bá ti ń fi ìbínú àti ádámùlé uslub tẹ́ ẹ bá fi ń pìrìsẹ́ǹtì ọ̀rọ̀ àyàn padà wò bẹ́ẹ̀. Mo fẹ́ ká kéèsì àkè àyẹn yẹn. Wàláyé, ẹ kéwúdé bí ẹ̀yàn kéwúdé, ẹ má dé bí ẹ̀yàn má dé, ẹ gbọ́ yé dé bí ẹ̀yàn gbọ́ yé dé. Àmọ́ kí ni complain èyí ń bẹnu complain pé dọ̀míìr ọ pàtàkì, ẹ lọ lè ṣe kíláàsì dọ̀míìr, àníyàn yín ẹjọ́ lọ lè dà o. Ànábì lọ sọ bẹ́ẹ̀, ntọ́ bá kéwú kọ́ máa fi ṣe fáàrí, kọ́ máa fi sakọ, kọ́ máa fi káwọn kálábùkù. Ẹ̀yin ọmọ yẹn lọ lè ké, ẹ múra sí ẹ̀yin òbí. Ọ̀yá nínú mẹ́sẹ̀gì tí mo sọ pé ọ̀rọ̀ yín da mẹ́tọ̀dù ló kún bẹ́ẹ̀. Níjọ́ wọn ń bi akọrin Àyùbá, mùsùlùmí ni. Àyíbẹ̀kọ́, ọmọ alájà ni, ó wá convert, ó padà sí Christian. Wọ́n wá ń béèrè lọ́wọ́ rẹ̀ pé ìwọ ọmọ alájà, ìwọ ọmọ mùsùlùmí, kí ló dé tó fi di Christian? Kò lè sọ báyà ìyàwó tó fẹ́, kò lè sọ báyà pàdé àwọn gbájú ẹ̀ kan, kò lè sọ problem kankan. Tó sọ náà ni pé òun kéwú tó tọ́, wọ́n kọ́ òun Kùránì, kọ́dọ̀ òun ṣe mòlímà, kọ́dọ̀ ọmọ alájà lòun. Àmọ́ kí láǹfààní pé wọ́n máa gbé búùkù kan kí tó wọ́n mọ̀ túmẹ̀ ẹ̀? Nínú tó yẹ kẹ́ ẹ fi ṣàpèjúwe ọ̀rọ̀ ń jọ̀hún nù. Kùránì tó ń ké yẹyẹ òbí ẹ má mú wọn kó lè kéwú o. Alákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ yín ń wúlò fáfà lè ké pé lè ké rò ní tú. Tọ́lá àwọn òbí mi lè fẹ̀mí sí kékeré ti ká. Alákọ̀ọ́kọ́ nu, ẹ má mú wọn kó lè kéwú èké tán o. Àfáàná ra àǹfààní pípẹ́ táwọn pè wá. Ẹlẹ́ẹ̀kejì, ó ní pé àpèjúwe rẹ̀ ní tàyúbà yìí, ó wá sọ pé òun àwọn ò gbọ́yé ìtumọ̀ rẹ̀ pé Kùránì wọ́n sẹ̀ ẹ̀ka Kùránì o, wọ́n èèmọ̀ túmọ̀ rẹ̀ o, ẹ jẹ́ wọ́n kọ̀ntínú o. Bẹ́lẹ̀ kó ti gbé lẹ́nu bó ti yẹ kọ́rọ̀ ń orí nù. Àmọ́ ìtọ́ afa wọn ń dàgé kàkiri yàn, ẹ̀yin náà lè tún wò padà. Wọ́n pẹ́ à ó níbi ìmáàmù ń sọ̀rọ̀ lọ ń pòwe lérí ara àwọn àfọ̀njálàbí àbáwọn ń dà ọtí àbáwọn kìnìún. Àmọ́ káwá sọ pé ìdádí kò tó jẹ, sánáwì kò tó jẹ nínú mọ̀, wàláhì ìka àwọn tó máa ju yín lọ nínú sánáwì. Sinikewu tọ́lá tá a fi gbọ́ tọ́lá yìí tà nẹ́bì tó ń bẹ lókè pẹ̀lú sí yàtọ̀ fún pé wọ́n ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́, wọ́n dalẹ̀ kíwlẹ̀, wọ́n kọ́ àwọn èèyàn, wọ́n ṣe kínní ẹ padà ń bẹ́ẹ̀. Àwa ní àwọn àáfàá kan bí ẹ ti tì wá síwájú pé ẹyẹ tó kọlá jámíà, ẹyẹ tó lè gbélé yìí, ẹ tó lè gbélé yìí, ẹ tó gbélé á tó mọ bẹ́ẹ̀rì fún ara wa para sílé ìmọ̀ ẹ̀bùn wa fawqa kulli zi ilmin alim. Kí lè yẹn fẹ́ lọ lè rí ní jámíà? Sàkọ́fà, kubra, jẹ̀dídà, uslub, dirasa. Níta kàfẹ́ máa lè ṣe ni wọ́n máa yẹ tó tó nǹkan kan fún àtọ̀làjú tí wọ́n mọ̀ pé eléyìí ní sọ̀rọ̀ àti kíní ni. Tí ẹni bá tún wá sọ̀kalẹ̀ dé tí wọ́n bá wá rí nǹkan yẹn, wọ́n bá tún wá rí nǹkan, wọn á sọ pé eléyìí fàkírù lélẹ́yìí.
Èso lòsì nìkan fàkírù. Gbàgbé ẹ̀ sánáwì kò tó jẹ kọ́, kò sí kéwù pa kéwù torí àfi jẹ, àfi sin lọ ni, àfi sin Ọlọ́run, àfi ṣe kíni o, àfi sin lọ́nà, àfi jẹ. Téèyàn bẹ́ẹ̀ lè kéwù tí e ṣe pé kọ́dà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ké sánáwì ìdádí ní tòótọ́ bẹ́ẹ̀ fi di màálù kò tó jẹ. Sọba fẹ́ tó jẹ, kọ́ lọ jámíà, àbí kọ́ lọ jámíà, kọ́ ní dọ̀kítọ̀rà lọ́wọ́, kọ́ ní gbogbo nǹkan lọ́wọ́, ní òfin ṣe kíni o, ní òfin tó jẹ ọ́fíìsì òun. Ẹ̀ ń tẹ́ wọn gbà yẹn múra, àwọn èèyàn sọ pé ẹni tí wọ́n gbà ní, ẹni tí wọ́n gbà ní mọ̀ràn tọrùn ẹ̀ láwo. Ibi ẹwọ àwọn kìí ṣe ọ́fíìsì gbogbo àwọn anábì, gbogbo àwọn sọ̀hábà, gbogbo àwọn umawi, gbogbo àwọn Abasi, kìí ṣe sàádà sànàbí àwọn fi di àmírù láyé. Àmírù wa imam kìí ṣe sàádà tó ti yé bá ní, kìí ṣe pé òun náà ló gbé ẹ̀yin náà dọ́fíìsì tẹ̀ wá. Dáwà yín, ẹ dákun, ẹ lọ lè ẹ change slope. Àyàn máa kéwù kọjá bẹ́ẹ̀, àyàn kéwù kọjá bẹ́ẹ̀, àyàn ti lágbọ́ kéwù kọjá bẹ́ẹ̀ o, àyàn lẹ́kọ̀ọ́ kọjá bẹ́ẹ̀ o. Kọ̀ wá sí máràlà kátẹ́ lè wà láyé tẹ́nìkan àlọ́ fẹ́ máa fipò rẹ̀ tẹ́nìkan lọ lẹ́à. Yábà yà kan àbùkù ló kù. Ọlọ́run wa ní kan ilé àbùkù, Ọlọ́run ní kan ilé àbùkù. Ọ̀rọ̀ mo fẹ́ sọ̀rọ̀ tí ó trend, kí lẹ̀ ń wá? Tọ́lọ́run bá ní ẹ bá ní sabat, ẹ bá rí ibi jòkó lérí ìjẹ́ mọ́mù, kí ló tó jù lọ? Mo fẹ́ sọ̀rọ̀ kan tí ó tẹ́ ni mo fẹ́, èmi náà fẹ́ nípa dáwọ́ abẹ́wọn, kí wá sáriwo, kí sáriwo. Ẹ bọ̀rọ̀ ní mẹ́tọ́dù ẹ fi pìrìsẹ́ǹtì ẹ̀. Ìmọ̀ lọ ìmọ̀, ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ darí ìmọ̀ tẹ́ mọ̀, ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ ṣe kí ni o, ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ darí ìmọ̀, ìmọ̀ wàrà máa darí yín o. Wọ́n béèrè lọ́wọ́ pé kí ni sàárà ti ń bẹ lọ́wọ́ yín, kí ni àgbọ́yé, kí ni ìtajú yín, kí ni ìjásù yín. Wọ́n béèrè lájà ẹ̀ ti débẹ̀, ọ̀yà kí lẹ dà, kí lẹ gbọ́yé, àwọn olè fi mọ̀nà, àwọn olè wọ́n máa béèrè, wọ́n máa sọ pa yín. Number one, adabu ni ẹ jí kọ́ mọ control ẹ̀yin. Adabu ẹ̀yin lẹ́ control mọ̀, adabu ni wọ́n máa control ẹ̀yin. Ìmọ̀ wà lẹ́yìn, adabu wà àwọn àjù. Oh, ìmọ̀ wà lẹ́yìn. Tí mo bá ti lè wà lẹ́yìn, ìgbéraga ti wà lẹ́yìn, fáàrí ti wà lẹ́yìn, ìríra ẹni ti wà lẹ́yìn nu. Adab òun àwọn àwájú, òun ní ó máa sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ bẹ́ẹ̀ ti present ọ̀rọ̀, òun ní ó máa sọ̀rọ̀ nípa bọ́ọ̀lù bá àgbàlagbà sọ̀rọ̀, òun ní ó máa sọ̀rọ̀ nípa iwájú àwọn ẹlẹ́sìn mi làwà yìí bọ́ọ̀lù á sì sọ̀rọ̀, òun ní ó máa sọ̀rọ̀ nípa bọ́ọ̀lù ẹ̀sìn present ẹ̀ fi bá wájú àtẹ̀yìn tó ń kọ́ ẹni yìí wà. Adab ní ó wà wájú, ìmọ̀ wà ní ẹ̀yìn. Wà idha qaddamta al-ilma ala al-adab, tẹ́bẹ̀ tilẹ̀ idha qaddamta al-ilma wa faddalta al-ilma ala al-adab, tẹ́bẹ̀ tilẹ̀ gbé báwọn nàtíjà wà, nàtíjà tún sáàlìbà, nàtíjà tún sáàlìbà. Ọba jẹ́ kéwú ni kéwú pọ̀ o, àyàn mọ kéwú o, àyàn mọ kéwú o, àyàn mọ kéwú o, àyàn mọ kéwú o. Ẹ rẹ lómi tí ọmọ bá yín tàná sá, yọmọ bá yín dupò, yọmọ bá yín dùn kankan, yọmọ bá yín fà pé mo àfẹ́ gbà á, èmi mo lẹ́tọ̀, èmi náà lẹ́tọ̀ sí i. A ò pè ṣáádà wo ní bẹ́ẹ̀ lọ́ọ̀ tiẹ̀. Ara yóò sọ pé àtẹ̀lé, kò sí ṣáádà, kò ní dòkítọ́rà lọ́wọ́, àmọ́ àtẹ̀lé kò sí tán gbádùn tán láǹ tẹ̀lé lára ẹ̀. Adab ti ń bẹ lára ẹ̀, ẹ̀kọ́ ti ń bẹ lára ẹ̀, àti bí ti pìrìsẹ́ǹtì ọ̀rọ̀ ni. Àbí mo ti wá kátó ìkírú eléyìí ọmọ alóhùn fẹ́ máa bá mi dupò. Bọ́rọ̀ ẹ̀sìn bá dé, bọ́rọ̀ afẹ́ sọ̀rọ̀ afẹ́sífàtí bá dé, bọ́ọ̀lù ẹ̀sìn fẹ́ yẹjú ẹ̀, wọ́n ní àní ọmọ ń tòótọ́ ní àní sẹ́ ẹ̀ ní ló wù àwa. Ìtumọ̀ ni pé takabur wa ta'ajuruf wa gatrasa wa kullu shay'in min al-makruhat fil akhlaqi. Ẹ̀ ń bẹ̀ ẹ jìnnà sí ibi àti mọ̀, ibi àti mọ̀. Ẹ mú bi tọ́lọ̀ ti fi kéwúrò yàn ní Muhammad wa. Ó ní wa innaka la'ala khuluqin azim. Ìwà ẹ̀kọ́ là ní lọ́lọ́run fi ròyìn àná Muhammad. Ànábì mọ gbogbo nǹkan nínú balaga lẹ̀ tí níbà mi níbi nínú philosophy lẹ̀ níbà mi. Ìmọ̀ àná, ìmọ̀ tó bá àná mu, tó bó ni mu, tó tún máa bọ́ la mu. Ànábì sọ yọ padà máa ṣẹlẹ̀ nígbà báyìí. Àwọn hùdàsáwùdà sinan, àwọn ọmọ kéèké wọ́n máa ṣe fáàrí ipa àwọn ọmọ kéèjù àwọn àmì bí ẹ ti máa pàtìbọ̀ tán bọ̀ ní gbogbo. Ànábì ti sọ̀rọ̀ ọ̀la kalẹ̀ látara wá àyítọ́gbà yìí ni huwa yúlá wá yúyú ha, torí pé ànábì ti gba gbogbo àyè òní tòun ti bẹ́ẹ̀ sọ́lọ́n fi ròyìn àná Muhammad. Ìwà lọ́lọ́n fi ròyìn ẹ̀, ádàbù ló fi ròyìn ẹ̀, ẹ̀kọ́ ló fi ròyìn pé wà innaka la'ala khuluqin azim. Ìròyìn bíi mẹ́rin: innaka ìròyìn kanu, la'ala ìròyìn kejì, khuluqin ìwà ẹlẹ́ẹ̀kẹta tí ń sọnù, azim ìròyìn ẹlẹ́ẹ̀kẹrin.
Ẹ mú bí Ọlọ́run ti ròyìn àná Muhammad pẹ̀lú kí wá àbí ṣáadá. Gbogbo àwọn àfa wa táwọn àlọ́nà akẹ́dẹ́, a rí àǹfààní púpọ̀ lára wọn, a rí ìmọ̀ lára wọn, a rẹ́kọ̀ọ́ lára wọn. Ọlọ́mọdé wọn ní àpadà síbú. Gbogbo àwọn àfa tó kọ́ wa ní tẹ̀mùyídì ni ìdání sanáwí ni, ọlọ́mọdé wọn lápadà sí. Kò sẹ́ni tí ò nípa o, kò sẹ́ni tí ò wúlò o, kò sẹ́ni tí ò ní fàárí o. Ẹ má fi ṣáádà ṣe fàárí. Tẹ bá fẹ́ gbádùn òpó, ẹ sì rẹra yín lẹ̀. Ànábì man tawada rafa'ahu Allah. Ẹjọ́ ẹrẹ̀ ńlẹ̀ nínú wà, ẹrẹ̀ ńlẹ̀ nínú ọkàn, ẹrẹ̀ ńlẹ̀ nínú àníyàn, ẹrẹ̀ ńlẹ̀ nínú gbogbo òṣèṣì. Àwa ń gbádùn yín torí pọ́lọ̀ ń fún yín nímọ̀. Ẹ sì sand, ẹ ṣe apótọ́mọ́nu, ẹ sand, ẹ sand. Àmọ́ àwọn táwọn máa pariwo yín káàkiri, ẹ dákun, ẹ pọ́n wa lé pẹ̀lú kí wọ́n máa fi pa aṣáájú yìí, ó ní wa, ó lẹ́kọ̀ọ́, ó ní tẹríba. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Mo kí gbogbo wa o, ìyọ́nú Ọlọ́run kó máa bá gbogbo àtàwọn ìyọ́nú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa bá gbogbo àní sì wí, àní sì sọ. Ọlọ́run máa kọ́ àmà ṣe. Ìmáàmù ọlá ni ó sì máa ti ń sọ o. Àkídà wọn ni ó dáa kí wọ́n lọ ṣe kíni o, wọ́n lọ lè chẹ́kì ẹ̀ dáadáa o, papọ̀ mọ́ uslub wọ́n ti pírẹsẹ̀ntì ọ̀rọ̀ àti àníyàn àti dọ̀míìr so ti bá àwọn là ń fún mọ́nà lélẹ́rí. Ọlọ́mọdé ní kọ̀ọ̀kan alápàdà sí. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.